Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Agídímọ̀nìjà àwọn Ilé Ifẹ̀ àwọn fẹ́ rán oníṣẹ́ àrèmabọ̀.
Ẹ kéré ẹwẹ́gun.
Ẹ̀mú bá mu, ilẹ̀ bá mu, ó yá dúró bẹ́ẹ̀. Mo bó o tòró tòró.
Yàwó.
Bàbá kẹwẹ́ lè pa mí láyò, irọ́ irọ́ lá kéré pa mí láyò, irọ́ ọmọọ̀rá láyò.
Ọgbọ́n rùn. Ìwọ máa lọ ná.
Mi ṣe kọ́kọ́ parọ́ mọ́ mi ni.
Mo ti wọnú ayé, mo báyé jẹ, mo báyé, mo dẹ̀ mo tún máa yé, mo dẹ̀ káyé jẹ, mo káyé.
Ṣé ẹ ti rí ọ? Tábàlà ní ṣọ́ọ̀gù kẹwàá, àwọn tó máa já máa bẹ̀rẹ̀ ní ọ, ìwọ.
Òó tó máa bá ń wíwúrò wòtò.
Mo lè pa ẹ́, mo lè tá ẹ, mo lè ní kọ́ díẹ̀ mọ́lẹ̀.
Àìṣẹlẹ̀ ayé báwọn ká sì mú jẹ wọlé.
Ẹ jọ ẹ jọ.
I need the soup.
Ẹ mọ̀ nà fẹ́ jọ.
Bí dàdàǹbìrì bá lugi, àáfẹ́ kù ni.
Iṣẹ́ èyí máa gbọ́n dànù pẹ̀lú owó.
Irun orí ọmọ tuntun mẹ́sàn-án péré ńlọ wá tì.
Ó yá, bleed in, bleed out.
Wọn ò ní ju wákàtí 2 lọ.
Ayé o.
Lórí èpẹ̀. Sẹ́wọ̀n yóò sáré wọbẹ̀ ni.
Yẹn ni tàwọn tó máa pè é.
Ẹ̀wọ̀n yẹn wà débẹ̀.
Ìwọ.
Bọ́lájí wà dénú ẹ̀wọ̀n yẹn.
Wàá jẹ ìyá o.
Àmọ́ ọ̀fẹ́ lọ Mọ́kà kí wọ́n máa gbé ọ lálàájì, ọ̀fẹ́ tẹ̀wọ̀n dé kí wọ́n máa gbé ọ lẹ́lẹ́wọ̀n àbí.
N tí mo bí ọ ní kò dáhùn. Kí ló gbé ọ dẹ́wọ̀n gan-an?
Ojú kòkòrò Mande alikazi kande.
Ìwọ mọ̀ pé ẹni tọ́lọ́run ọba ṣàánú fún, Ọlọ́run ó ṣàánú fún ni. Kìí ṣe pé kéèyàn ó ṣiṣẹ́ láṣekú dórógbó. Àwọn kan wà, wọn ó ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, wọn ò sì ní ńlá lọ́jọ́ ayé wọn. Ẹyẹ lomi ọ̀ wà wà, kò ní kírun o, kò sì ní bọfá, bẹ́ẹ̀ ni ò ní lọ ṣọ́ọ̀ṣì, Ọlọ́run ó sì fún lówó. Kódà Ọlọ́run ó fún lọ́mọ, yóò fún lálàáfíà. Irú ẹ̀ lèmi wà. Bí mo ti wà yìí, ìgbà míì tó bá wùn mí tí n bá fẹ́ bẹ lọ́hùn, yóò dá mi lóhùn. Tí n bá dìsáì pé tọ̀, Ọlọ́run o, kò wùn mí kí n sin ọlọ́tẹ̀ yìí o, yóò tọ́ máa pọ́ǹpù owó fún mi. Ìwọ náà wo ipò tí mo wà sórí pé ipò ọlá ni. Ipò ọlá dára. Ipò ọlá. Ìwọ wúra ẹ, tó mọ̀ pé bó o ti sin lọ́hùn bó o ṣe gbogbo nǹkan ni, o sì ń wú, o sì ń wú, o sì ń wú. Níjọ́ tó bá bẹ́, wẹ́rẹ́ báyìí náà ni. Èébú ni kéèyàn wú kéèyàn ọbẹ̀. Ọlọ́run ó dá mi lóhùn. Ọ̀dà Ọlọ́run ń bọ́ mi débi wípé n tèmi náà máa ń jẹ́ gbà mí, ìwé mọ̀. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ah, wọ́n dé, wọ́n dé, wọ́n dé, wọ́n dé, wọ́n ti dé, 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 wọ́n ti dé, wọ́n ti dé, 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 wọ́n ti dé. Wọ́n ti dé, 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 wọ́n ti dé, égbè, wọ́n ti dé, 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 wọ́n ti dé. Ẹ káàbọ̀. Ah, what the? How are you? Oh my God. Oh my gosh. Oh my God. How are you? Ah, you welcome. I was ibo ló lọ mà, nbo ni, ngbọ̀dàgbẹ̀.
Bàbá Súpò. Kí ló ń ṣe yín náà?
Kí ni gbogbo kátìkàtì tẹ̀ ń sọ jáde lẹ́nu yìí? Ṣọ́mọ kékeré lẹ ṣì pera yín ni? Ah, ọjọ́ wo lẹ fẹ́ jáwọ́ ọdún gbogbo pálapàla yìí náà?
Mo fẹ́ béèrè ibi tó ti bọ̀ kí n lè combine ẹ̀ pẹ̀lú èbó tí mo sọ. How was the trip to do bóyá Dubai or America? Màá kàn gbá yẹn sílẹ̀ gbẹ̀yìn.
Ọ̀yá, lọ gbé báàgì sí bẹ́ẹ̀.
Ok, ẹ kú àmójúbà ayọ̀ abara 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 whatever, abara tíntín. Ẹrù rèé o, àwọn gẹ́gẹ́ ni Pink Lady tó bá ń gbọ́ ṣe jẹ́jẹ́, ilé ayé yìí gba jẹ́jẹ́, ee ṣe jẹ́jẹ́, ilé ayé yìí gba jẹ́jẹ́. Wàá gbélé yìí o, wàá gbélé yìí.
Daddy, let me ask you a question.
Yeah. Okay.
Okay. Can you compare their educational system and our educational system here?
Ìbéèrè ńlá ló béèrè yẹn o. Lórí education tí wọ́n lọ yẹn àti tí.
Ẹ kú ìjókòó sá.
Okay, my dear.
Kú ìjókòó. Wọ́n mi ní ìgbé yìí fún mi. Kí wọ́n fi rẹ̀ ọ̀gbẹ́ tí oúnjẹ ò fi jiná.
That's my wife for you. Mm-hmm. That's good.
Auntie Sidi, thank you.
Ẹ̀wọ̀n ẹ̀gbẹ́ yàrá yín, oúnjẹ ó jiná nìsín.
Oh, Daddy. Yes, sir.
Bí mo ṣe ń sọ, ìbéèrè ńlá ló béèrè. Sórí kò sí àyè fún comparison because àwọn tá a fẹ́ compare ara wa pẹ̀lú, àwọn tí advanced gan, that's why they call them advanced country. Yes, àwa ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́yìn ni, so à ń láti tiraka tiraka ká lè meet up pẹ̀lú wọn. Tó bá dẹ̀ wò náà, á bà ìjọ wo la gba independence now? Ètò ti gba tiwọn 200 years ago, 200 and something years ó wà ń bẹ̀. Àwa were just 60 something years.
Wow.
60, 60, 61 years. What are we talking about? So we still kind of, we're learning. Very soon we'll get there. Yeah.
That means we'll definitely get there. That means Rome wasn't actually built in a day.
In a day. That's it.
Oh.
Yes. Ṣé o gbàgbé nǹkan tí mo bá ẹ sọ nípa iléeṣẹ́ mi? O gbàgbé? Very good. Rántí pé mo sọ fún ẹ pé engineering company ni. Ṣé wàá rí dídé tó dé yìí? I want you to come and start running the company. Because bí mi ṣe wá, very soon mo lè decide pé máa retire. Yes, but there you are. You are exposed. You've been there. You know the way things are done there. So wàá kàn dé bó ṣe dé yìí, just take over and start running the company láìsí wàhálà.
Wow.
Yeah.
There's no problem. I'll just be needing time to rest and.
Of course, you have that now. I mean, èmi náà mọ̀ bó láti rest.
Okay, sir.
Is that okay?
Yes, sir. Let me join mommy.
Okay.
So I'll be back, Dad.
Okay. Boy. Èmi ń gbọ́ ẹ, mo sọ fún ẹ náà, mo ló ti wà lọ́wọ́ mi. Ó ti wà lọ́wọ́ mi bí báyìí. The money is with me now. Má worry, wọ́n á tó bá ẹ bẹ́ẹ̀ yẹn sìn, ṣùgbọ́n. All right, so later now. Ẹhẹ́n, kí ló wá sọ?
Nothing.
Nothing? Okay, what exactly do you want?
Daddy, don't stay long.
No, I won't stay long.
Is that a promise?
It's a promise.
Okay, Daddy.
All right.
Bye.
Bye bye.
Ẹ̀rọ ọ̀yá, wọlé, ẹ wọlé, ẹ wọlé kalẹ̀, ẹ wọlé. Ah ah. Eh.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Sọ́kò jẹpo. Ọlọ́run ò jẹ́, omi ló jẹ. Ẹ kú àtàrọ̀.
How are you? How are you?
I'm fine.
That's good. That's my baby. How was your outing?
Fine.
Hey, sorry, excuse me. Hello. Ah, kí ni ẹ? Nígbà wo? Ah, ní èèyàn tí mo bá sọ̀rọ̀ tó ń sìn. Ah, oh, okay, bó lẹ̀ ń gbé lọ? Ha. Okay, mò ń bọ̀, mò ń bọ̀ ń bẹ̀ sìn. Ah, bẹ́ẹ̀ tí mo ṣe bá sọ̀rọ̀ tó ń sìn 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 ni o. Okay, má bá yín bẹ̀, má bá yín bẹ̀.
Dad, kí ló ṣẹlẹ̀?
Ah, ọ̀rẹ́ mi kan náà ń gbé lọ sí hospital. Èmi pẹ̀lú ẹ̀ ṣe sọ̀rọ̀ tó ń sìn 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 ni o. Ó ní owó tí mo fẹ́ gbé lọ sí ọ̀dọ̀ ẹ̀. Ah, God.
Kí lẹ máa wá ṣe ń sìn?
Ẹni tó sì ká lè lọ gbówó fún mọ́ business á dúró náà for now nìyẹn.
Okay, sir.
Okay, wait. Sórí owó yẹn, ìwọ gan ló máa bá mi gbé dání. Since tí mi ò lè a lè discuss owó mọ́, ìwọ bá mi gbé yẹn dání. Tó bá dẹ̀ tara ẹ̀ bá yá.
Ẹ má pẹ́ o.
No, mi ò ní pẹ́. Thank you. O mọ tó ṣẹlẹ̀, bá mi gbé mọ́tò ẹ̀ kúrò lọ́nà kí mi ráyè kọjá.
Ènìyàn ló wà lábẹ́ ẹ̀kú tó ń jẹ́gún, tó ń dún màwúrú màwúrú. Rẹ́lálẹ̀ àǹgíyá ti bá ti gbé lọ.
Yes, dear. Mo ti wà nílé jàre. Okay, ṣé mo kàn? Fún mi ní time díẹ̀ kí n fi freshen up. Yes, kí n dẹ̀ fi sinmi díẹ̀ náà. Guess what? Gbogbo ayé la máa jẹ lénìí. Yes. Hope you're ready for enjoyment because I'm bringing all of the enjoyment to you. Okay, baby. See you. Bye, dear.
All right, Débọ̀, máa pè ọ́ padà. Yeah, kò sí wàhálà. Sweetheart. Ah, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣe ẹ́? You're okay. Bẹ́ẹ̀ ojú ẹ̀ tí mò ń wò yìí kò pèèyàn wá jẹun. Definitely something is wrong. Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ náà.
Nothing really. Mo ní issue pẹ̀lú àwọn family mi ní but I ti sort ẹ̀.
O ní issue pẹ̀lú àwọn family ẹ̀. Ẹ̀yìn issue wo ló ní pẹ̀lú àwọn family ẹ̀ náà?
What kind of a question is that? Ṣé ó yẹ kó tún máa béèrè lọ́wọ́ mi pé problem wo ni mo ní pẹ̀lú àwọn family mi?
But babe, kí ló dé tí mi ṣe lè béèrè lọ́wọ́ ẹ pé irú problem wo ló ní pẹ̀lú àwọn family ẹ̀? Ṣebí problem tó bá ní pẹ̀lú àwọn family ẹ̀ náà ló máa sọ fún mi.
Same problem náà ni, same issue.
Oh, ó ti yé mi. So issue tó ní pẹ̀lú wọn ló ń rò. Bẹ́ẹ̀ mo ti sọ fún ẹ pé mo máa handle ẹ̀ náà. Kí ló ń ṣe ẹ́? Kí ló dé tó ṣe ń gbẹ̀mí ara ẹ gbóná? Kí ló dé ń fún ẹ pressure now? I told you that I was gonna handle it. Mo dẹ̀ máa handle ẹ̀.
O máa handle ẹ̀?
Yes.
Ṣé o rántí pé o máa travel few days time ló fẹ́ bá mi handle issue? Ṣé abroad tó lọ ló ti fẹ́ máa bá mi handle issue? Because I'm not understanding.
Ẹ̀ but babe, ó mọ ohun tó ṣẹlẹ̀. Èmi tí mò ń travel, ṣé mi ìmọ̀ kan tí mò ń ṣe ni tí mo fi sọ fún ẹ pé mo máa handle ẹ̀? Gbogbo nǹkan tí mo máa ṣe ni mo ti put in place now. Ṣé ti okay, let me ask you one question. Do you trust me? Answer me now, do you trust me?
I trust you.
Ẹhẹ́n, tó bá trust me, èmi tí mo promise ẹ pé mo máa ṣe nǹkan, ó yẹ kó mọ̀ pé mo ní plan fún ni. I promise you that I was gonna do that, and I will do that.
Okay.
Smile. Smile now.
You're making me blush, baby.
Wait, do you know that I love you?
Hmm. Tell me about it.
You want me to tell you about it? Okay, Okay, wait.
Yes, baby.
I love you so much.
Oh.
And I love you with all my heart.
I'm flabbergasted.
Oh, need that to have flabbergasted.
Husband and wife pẹ̀lú Love in Tokyo yìí tí Romeo and Juliet tẹ̀ ń ṣe láti àárọ̀ tí mo ti ń gbọ́nu lé kò tí ì tó yín. Ṣé ẹ máa wá dìde wọnú lé àbẹ̀ṣìfẹ́ jókòó síbí?
Ó dà pé orí ẹ ò pé.
Ah.
Ṣé màá wá wà nílé mi, mi ní lè ṣe bó ṣe wù mí ni? Àbí torí pé mo dẹ̀ wá wà nílé mi sì máa bẹ̀rù pé bí n pé omi ní lè sọ̀rọ̀ bí mo ṣe fẹ́ nínú ilé mi?
Máyọ̀wá, jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́, mi ò fi ìyá ọkọ tèmi ṣeré o.
Oh, really?
In fact, mi ò fi yá owó lọ́wọ́ anybody, including you. Nǹkan tó bá dẹ̀ sọ pé ká ṣe la máa ṣe, inú ilé wọn ni mo wà.
Thank you, jare, my
Are you there?
So tó wọlé bá due àbí tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, sister in law ló máa yanjú ẹ̀.
I don't know. Ìwọ ló máa yanjú ẹ̀.
Ó dà, kò sí wàhálà, kò sí wàhálà, ẹ jẹ́ àwọlé, ẹ jẹ́ àwọlé lọ.
Thank you.
Ìwọ wàá jù ìyá ẹ lọ́jọ́ mi.
Greed. Ojú kòkòrò Mande alikaze kandeya. Òrèrè ayé ni mo wò lọ. Ojú kòkòrò gbalẹ̀ kan o. Ojú kòkòrò ayé. Ojú kòkòrò. Ojú kòkòrò máa rè é. Oh, what a greediness, oh my.
Ah, Bola. What's going on? Are you okay?
Yes, sir.
Are you sure?
Yes, Daddy.
Okay, that's good. Nǹkan tí mo ní kó lọ gbé wá ńkọ́?
Sir?
Owó tí mo gbé fún ẹ tí mo ní kó bá mi gbé ńkọ́?
Owó? Bẹ́ẹ̀ ni, sir. Ìgbà tí mo máa lọ síbi tí mo gbé sínsìn ni mi ò bá rí mọ́ níbẹ̀.
Bùkọ́lá, ṣọ́ọ̀bù tó bá jẹ́ eré lòun bá mi ṣe, stop ẹ̀. Owó yẹn ò kì í ṣe owó mi, owó olówó ni. So you go in there and bring the money down here, please.
Daddy, I'm not joking.
What are you saying now? You're not joking. I am not joking too. Owó tí mo gbé fún ẹ, lọ gbé wá now. Look at the way you're behaving now. Ṣé ìwọ ọmọ tá a mú wá láti abroad kó wá take over náà lélẹ̀? Why are you doing like this? Go in there and bring my money down here. All right? Quickly.
Ibi tí mo gbé sí.
Quickly. Ask her.
No, but Dad, ẹ̀yin ni mo bá ìwé yín lókè tí mo fi wá sísàlẹ̀. What is happening?
She will tell you. Excuse me.
Ah, dáràn.
Tell me what happened?
Bó ṣe ń bí mi nìyẹn o. Ṣebí owó tí daddy pè fún mi lánàá pé kí n bá wọn kí. Ìgbà tó wọ́n ní kí n lọ bá wọn gbé wá pé àwọn ti fẹ́ gbé lọ sí. Ìgbà tí mo dẹ̀ máa padà lọ síbi tí mo gbé sí ni mi ò bá rí mọ́ bẹ́ẹ̀. Mo wá ní, ah, ṣé error ni? I had to check another place. The same thing. I'm so confused. Mi ò bá owó yẹn níbẹ̀ now.
Sister mi, no. Tó bá jẹ́ pé ẹ gbé owó yẹn síbẹ̀ ni. Tó yẹ kẹ́ bá ń bẹ̀ náà.
Àbí o, I'm equally confused. Like, báwo lówó ṣe, like, ibi position ibi tí mo gbé sí gangan, ibẹ̀ yẹn ni mo lọ. In fact, I had to search other places. I couldn't find it.
I'm not understanding. Ibi tẹ́ gbówó sí ẹ̀ bọ́ owó níbẹ̀.
Mi ò bọ́ owó ńbẹ̀. Ah, tèmi ti bá mi o. What am I going to do? Ah.
Gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń yà mí lẹ́nu. Ẹ jọ̀ọ́, ṣé bọ́mọ ṣe máa ń change rẹ̀ ni? Àbí ọdún mélòó ló ti lò nílùú òyìnbó tó dẹ̀ ti wá yíwà padà báyìí? Ọlọ́run máa ṣàánú mi. Kí ló wá lè ṣẹlẹ̀?
Òye mi náà. Òye mi. Ọlọ́run ló tiẹ̀ ní kí owó yẹn máa lọ pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ bá ṣe di ẹlẹ́tẹ̀ẹ́ lọ́dọ̀ ẹni tó ń fẹ́ràn ènìyàn. Ẹ̀ńtà rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń yábọ̀.
Ah, eh. See, I think we just need to take it easy on her. Bí ó dẹ̀ ní nǹkan kan tó fẹ́ tí ò mọ bó ṣe máa bá wa sọ. Torí mo notice pé àtìgbà yẹn náà ló ti ń kárí bọnú.
Kí ni ọ̀rẹ́ ṣe? Ẹran ọba ló fi ṣe ọba jẹ. Nǹkan tó yẹ nǹkan tí ẹ fi hàn sí ni pé ká sọ fún Jọkẹ́ bí àbọ̀ máa ń gbọ́rọ̀ sí yẹn lẹ́nu kan jọ kó bá sọ̀rọ̀ kó lè kó cheer up so kó lè get out of that mood. What do you think?
Ah, kò sí wàhálà, èmi náà bá sọ̀rọ̀.
Good.
Má bá sọ̀rọ̀.
Wàá ṣe yẹn lọ sọ mother and child talk wá.
I'm just so tired. Don't know.
Agbó agbó kò ní ìdí gbogbo ìjọ ń ṣe rẹ̀.
Sister mi, ṣé kí ló ṣẹlẹ̀? Ṣé torí ọ̀rọ̀ tí ó tọrọ lẹ ṣe ń wúnú ilé báyìí? Meanwhile, oúnjẹ yín wà ní dining table, ẹ tí ẹ ṣí rárá. Kí ló ṣẹlẹ̀?
Jọkẹ́.
Sis.
Please, I'm not in the mood.
Ṣeré, look at me, look at me. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká kàn mọ̀ pé it's bygone. Hey, let's just move on. Please.
Bó ṣe ń ṣe mí ò yé mi. Inú mi ò dùn. Àti pé ojú wo ló fẹ́ kí daddy àti mummy máa fi wò mí?
Sis, mi ò fẹ́ kẹ́ sọ̀rọ̀ lọ sí side yẹn rárá. Eh? Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Let's just move on. Okay? You know what? I think I have a suggestion. Let's go out. No, sis. Ẹ gbọ́dọ̀ lọ. Àfi tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ bà àbúrò yín nínú jẹ́. So, can I get a yes?
Joke, I'm not happy. Don't you get it? Inú mi ò dùn now. Like, I'm confused. What just happened in this house is it's not letting my mind be at peace. Mommy ti ń fi ojú èèyàn burúkú wò mí àti daddy, including you. You're not left out. O kàn pretend ni. If you love me as you claim to, just let me be. Jọ̀ọ́ torí Ọlọ́run, let me be. Let me think of my life. Ṣé o ti gbọ́?
Sis, I'm trying to understand you.
If you understand me, ó máa fi mí sílẹ̀ ni. Let me just be. Jẹ́ kí n ro ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kí n rò ó jọ̀ọ́ torí Ọlọ́run. If you love me as your sister, fi mí sílẹ̀ báyìí.
You're my sister. I can't leave you. Tí bá fi yín sílẹ̀, tẹ́ bá lọ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, nǹkan please let's just go out, please.
Bàbá lọ́run o, òun ò ṣe ẹ̀dá, òun ò ṣe ènìyàn.
Wọ́n ti ń get better. A ṣẹ̀ṣẹ̀ dé náà láìpẹ́ yìí ni.
That's good.
But daddy, nǹkan tèmi ń wò ni pé báwo ni owó yẹn ṣe kúrò nínú ilé yìí? Like, ah, ju báyìí lọ now, and irú nǹkan báyìí ò dẹ̀ ever ṣẹlẹ̀ rí.
Nǹkan tó ń yà mí lẹ́nu gan nìyẹn. Nǹkan tí àárín yẹn ò tí ì yé èmi náà. Ní nǹkan tí ò dẹ̀ kí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. So, what are we talking about?
And mo kàn tún wò pé bóyá wọ́n ra nǹkan kan ni or bóyá wọ́n lo owó yẹn fún nǹkan kan tí wọ́n ò sọ fẹ́mi.
Well, irú nǹkan bẹ́ẹ̀ ìwọ la máa bí. Torí ìwọ pẹ̀lú ẹ̀ lẹ súnmọ́ra yín jù, ẹ̀ dẹ̀ máa ń bára yín sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ó ra nǹkan, ọ̀dọ̀ ẹ láti máa mọ̀. Mo máa ṣe wọlé wọlé.
She's here. Wọ́n sọ pé ẹ̀ ń pè mí.
Oh yes, sit down. Ẹ ṣé kì í ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni ó ìwà lọ́kàn ẹ̀ tó ṣe ń jókòó, tó ń dádì, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ṣe gbọ̀nkú gbọ̀nkú sí anybody? Ò ní ìdẹ. Sórí àwa ti gbàgbé ẹ̀, a ti mọ̀ pé, a ti wò pé a kì í lé ọmọ burúkú fẹ́ fún pàjẹ́. No. Bó ṣe ní ó máa rí ló ti rí yẹn. Kò sí nǹkan kan tó ju òrìrì, ṣé you understand? Ìyẹn ò ní pé kó má wà cheerful, kó má ṣe bó ṣe ń ṣe lọ. Nǹkan tó kàn ń yà wá lẹ́nu ni pé, ah ah, láàárín ilé tí gbogbo wa jọ wà, báwo ni owó ṣe máa disappear? Gbogbo ìgbà tó sì nílé yẹn, àrírù nǹkan báyìí láàárín wa. So àwa ń wò pé ó ṣe jẹ́ ìgbà tó wá dé ni ó di pé owó ń disappear, nǹkan ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Torí èmi gan as a father mo ti rò pé ah, tí Bùkọ́lá bá need owó, either kó sọ fún mi tàbí kó sọ fún màmá ẹ̀. Kò sí kankan nínú wa náà àwa méjèèjì tá ní fún ẹ lówó tó bá need. So kò need pé kó máa disappear nínú ilé tàbí ah ah, ó yà wá lẹ́nu. But àwa ti gbàgbé ẹ o, bó ti rí bó ṣe lóun máa rí o, kò jẹ́ nǹkan kan mọ́ o. Just forget it. Ìwọ ṣáà tún jẹ́ kí ọkàn ẹ túká, kó dẹ̀ máa ṣe dáadáa bó ṣe ń ṣe tẹ́lẹ̀ nínú ilé ọmọ orúkọ bẹ́ẹ̀. So nǹkan tí, yeah.
Daddy, ẹ ṣì ń fi ojú olè wò mí.
Irọ́.
Like, you believe I took the money?
Nítorí pé kò ṣẹlẹ̀ rí ńgbà tó kò kí ń ṣẹlẹ̀ ńgbà tó sí nílé ni. Bùkọ́lá, àwa kan wò pé ó ṣe jẹ́ ìgbà tó dé ló wá ń ṣẹlẹ̀ ni.
Kí lèyí o?
Búkì!
Àdániwáyé, irú kí lè
Nígbà tí ò ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀.
Ẹnìkan mọ́ o. Mìíràn irú kílẹ̀ yìí o. Ara ni wáyé o.
Bukola.
Yes, Mommy.
What have I done to you?
Nothing.
Are you sure?
Yes, nothing. What happened?
Adébùkọ́lá, kí ni mo ṣe fún ẹ gangan? Kí ni ẹ̀ṣẹ̀ mi tí mo fi deserve gbogbo ìbànújẹ́ tó ń fún mi? Ṣé èmi àti bàbá ẹ̀ àti jẹ̀bi wípé a decide láti rán ẹ lọ sílùú òyìnbó kó lọ kàwé mẹ́? Ṣé ẹ̀ṣẹ̀ ni àbí?
No, Mommy.
Nǹkan tí ò dáa la ṣe, right?
No.
So why are you doing this to us?
What have I done again?
Bukola, so àtìgbà tó ti dé láti ìlú òyìnbó báyìí, òun ló ti kọjá àbáwí. A lè bá ẹ wí nínú ilé, a lè sọ̀rọ̀ sí ẹ, ó máa máa dì kiri nínú ilé ni. Kí ló ta lé ẹ gangan náà? Kí ló ṣe ẹ́? Bukola, no, what were you thinking? How dare you? Báwo ló ṣe máa send irú message báyẹn sí mi? Why did you send me that text message? Why?
Message me?
Yes.
I didn't send you any message. Nǹkan tẹ́ ẹ sọ ò yé mi.
O send text message kankan sí mi?
Yeah.
Okay. Irú text message wo lélẹ̀? Then number ta ni wọ́n fi send ẹ̀?
Mommy, this is my number.
Okay, so?
Hold on, no, like, no, Mommy, wait, let me just confirm. I don't, what you're saying, like, I'm confused. Phone me. It's from my phone.
Okay, so why did you send me that message?
Mommy, I swear, I didn't. You send message kankan sí yín.
Bukola, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ náà? So torí nǹkan tó ṣe tá a bá ẹ wí lórí ẹ̀ ló ṣe ń wu gbogbo ìwà tó ń wù látijọ́ ìnílé. How dare you, Bukola?
Mommy, I did not send you this message.
Ayé máa kọ́ ẹ gidi gan ni o. No, kí ni nǹkan tó jẹ yán gangan náà? Kí ló wà nínú ẹ̀? Kí ló wọ nínú ẹ̀? Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? What is your problem? O wá send message sí èmi o, o sọ pé èmi that I'm a worthless mother. Okay, I am now a worthless mother to you. I am now a worthless mother to you. Lọ́dúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Àṣọ nǹkan tó bá fi sọ fún mi rèé, Bukola. Pẹ̀lú gbogbo ìyà tí mo ti jẹ lórí ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ, nǹkan tó bá fi sọ fún mi rèé. Ó dà, kò sí wàhálà. Kò sí wàhálà, bá mi gbé fóònù.
Mommy, I promise you, I never sent you. I didn't send any message to you.
Okay, kò sí wàhálà.
I don't know. It's from my phone, but I'm confused.
Ṣó tí rí ètò ètò ìṣẹ̀ra wọlé tẹ́ra mọ́? Ó kọ́ dùn mí. Ah! Adébùkọ́lá, ó dùn mí gidi gan fún ẹ. Nítorí pé ẹni tí agbójú òkun lè jẹ́ ní àgbà. Níyẹn ìwọ ọmọ tó yẹ ká máa múyàn gan. Ìwọ tó yẹ kó jẹ́ àrídùnnú ọmọ. Ìwọ tó yẹ kó jẹ́ alálùbáríkà ọmọ kí gbogbo èèyàn kó máa wá bá wa pé "Ah, ibo lẹ ti rí ọmọ alálùbáríkà, ibo lẹ ti rí ọmọ ayọ̀ yìí?" Ó di àríbánújẹ́, Bùkọ́lá. Ìwọ, no. It's okay, kò sí wàhálà, o ṣé, mo dúpẹ́.
Mommy, you're not. You're not.
Please, why would you do that?
Leave me alone!
Bó lẹ́yìn náà ṣe wá ṣe bọ́n ẹ wá send irú message sí ìyá yín, kò dáa.
I swear, I never did. Yes, the message was sent through my phone.
Náà ni mò ń sọ.
But èmi kọ́ ni mo send ẹ̀.
Ẹ dákun, ẹ dúró, ó ní ìbéèrè kan tẹ́mi ò béèrè lọ́wọ́ yín. Ṣé ṣe pé bóyá ẹ bá yàn kan jà tẹ́ ẹ wá fẹ́ send message tó ṣe pé ní message ń wá lọ sọ́dọ̀ ìyá yín? Ṣé ṣe bẹ́ẹ̀?
No. Ta ni mo bá jà yẹn? Mi ò bá anybody jà. I don't even know. All these things is confusing. They're confusing me. I'm so confused.
Fóònù yín ni wọ́n fi send ẹ̀, nọ́mbà yín sì ní bẹ́ẹ̀.
Ó ní mi ò mọ bó ṣe send ẹ̀ látòrí fóònù mi. How can I do that? I can never do. Ah! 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 Jesus.
Sister mi, what is wrong with you?
Mo lálàá kan ni.
Irú àlá wo ló máa jẹ́ kẹ́ scream bẹ́ẹ̀ yẹn?
I can't explain it, but I'm super scared.
No, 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 sis, you don't have to be scared, okay? You don't have to be scared. Listen, wait, listen to me. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé tí ọkàn èèyàn ò bá balẹ̀, ẹni yẹn gan ò lè lálàáfíà. So you don't have to be scared. Nothing is gonna go wrong with you, I promise. Okay? Sorry, you'll be fine. You scared me. I love you so much, okay? You're gonna be fine. I love you, okay? It's okay. I was so scared.
Ọlọ́run mi, kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi nínú ilé yìí? Ó ti sú mi o. Ó ti sú mi gidi gan ni o. Oh, I think I need to leave this house. I really need to.
Ọmọ mi jọ̀wọ́ rọra ṣe o, ọ̀pọ̀ aláǹgbá dàkúndé rẹ̀ àkùmọ̀ èyí tí inú rún, èyí tí inú rún.
I'm fed up.
Àní bí kò bá yẹ nìkan máa ó yá dání wáyé o.
Like seriously. Ah, ó ní agbára. Ẹ̀yin nìkan kọ́. Ah, ẹ jọ̀ọ́, ibo làwọn ilé wa wà tí gbogbo ilé dá báyìí? Bukola, Bukola, Jọkẹ́. Ah, fóònù títẹ̀ ó ti jàlábà wọn ju nǹkan míì lọ. Bó ṣe wà yẹn, tí n bá máa dé yàrá wọn, orí fóònù màá ti bá wọn. Ọ̀ sùn. Wọ́n bá ti wà lórí Instagram báyìí, ó dàbí ìgbà tán ti wà lópin ayé ni. Ẹ wò, ẹ jẹ́ kí n lọ check wọn. Jọkẹ́. Daddy. Kò mà sí kankan nù wọn lókè kẹ̀.
Really?
Yeah. I don't understand. Mo ti check room àwọn méjì, wọn ò sí ńbẹ̀. Wọ́n dé. Wọ́n dé o.
Dad, good afternoon.
How are you?
I'm fine, thank you.
Ego, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀gbọ́n yín ńkọ́ o, bó ló wà?
Mom, you didn't even ask me where I was coming from. Nǹkan tẹ́ fi pàdé mi ni pé ibo lẹ̀gbọ́n mi wà.
Ìwọ ta ti rí, a ní láti máa béèrè ẹ lọ́wọ́ ara ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ tá àti rí náà la máa béèrè.
Àbí ó dáa ẹ.
But for real, is she not in her room?
She's not. Where is she?
Really?
Mm-hmm.
Yeah, anyhow.
Let me go check her again, Mom. I'm coming. I'll be right back.
And tell her to come here if she's in there.
All right, Mom. All right, Daddy.
Bẹ́ẹ̀ ló eré àfi bí aràn ọ̀nà. Ó dẹ̀ lè jẹ́ odidi ilé.
Ìwọ náà ṣe rí sisi nìyẹn. Ìwọ náà ló jọ.
Ṣẹ̀fẹ̀ máa wáìnì mi. Ẹ gbà mí, bo ni Bùkọ́lá wá wà? Ẹ jẹ́ n check ẹ̀ wò ní inú compound.
Ayé ẹ má bínú aláàjì mi àgbà àgbàgì bí inú ọmọ àfọwọ́fà ni ó pè kúdé lébáraka gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gbà. Àfọwọ́fà ni ó pè kúdé lé o, ọ̀rọ̀ àìrò tẹ́lẹ̀ ló máa rè é, ó dájú. Nígbà tó Ah.
Bàbá Súkò. Kí ló ṣe yín náà? Kí ló dé tẹ máa wà carried away báyìí?
Ẹ má bínú. Ṣẹ́rí bí n bá ti mú orin sẹ́nu báyìí, èmi á wọnú ẹ̀mí orin ni bí ìgbà tẹ́mi ń gùn mí, bí ìgbà tí ìmáàmù bá gorí mọ́ bàrí ni orin ti máa ń gùn mí. Ẹ má bínú.
Búkì nǹkan.
Ṣé Búkì Adéyọ̀? Ah, ẹ má bínú. Ẹ Búkì tí yín. Ẹ má bínú. Ẹ ó jáde ní àìpẹ́ yìí. Kódà bí n bá wo aago, kò lè tí ju bí wákàtí kan àtààbọ̀ lọ tó jáde.
Ó jáde kẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sọ fún mi kí n tó kúrò nílé pé òun máa jáde náà. Ibo ló lòun lọ?
Ah, ní ìrí tèmi rí ni, ó di báàgì dání bí ìgbà tí èèyàn fẹ́ travel out. Ní wàá ń pariwo fún mi, "Open the gate, open the gate, open the gate." Èbó ní fi ń sọ.
Ẹ but kí ló dé tẹ̀yìn òbí pé ibo ló ń lọ?
He is an adult. Ìyìn lè kórè ẹ̀ gbogbo tèmi rò ní pé yóò ti bá yín sọ bí tóun lọ tẹ́lẹ̀, lèmi ò ṣe kórè rẹ̀.
Bùkọ́lá, bó ló wá lè lọ tó wá di báàgì lọ báyìí?
Kò dágbére fún yín?
Kò dágbére ibi kankan fún mi.
What a silly, kò dá. Èyí ń ṣe bẹ́ẹ̀ fún bí ẹ̀ kò dá. It's a silly.
Ṣe serious.
Bẹ́ẹ̀ kẹ́ pa aago ẹ̀.
It's okay.
Ẹ pẹ̀lẹ́, ṣé ò sí nǹkan mi tẹ́ tó fẹ́? Èyí dàbí ìyá dàgbà o, Ṣeun tágbà ń ṣe àdàgbà àdòlówó àánú tí ń bí ìyá dàgbà o. Ṣeun tágbà ń ṣe o àdàgbà àdọ̀lọ́lá.
Ta ni àwọn guys tó ń tẹ̀lé mi látàárọ̀? Ah, mo fẹ́ sábà. Why are they still following me? Why these guys? Oh, I'm so scared. Oh. Oh, move out of the way. Oh my God, they're still following me. What am I gonna do? What am I supposed to do? Oh Lord. Oh Lord, save me.
Ẹ ló wá ní ẹ. Ìkànnú àwọn ọmọ ẹ wọ́n wà custody wa bí báyìí, ó ti yé ẹ. Ilé sí ẹ, Bukola. Bukola ni òun ló wà bí báyìí, ó ti yé ẹ. Kó lè confirm ẹ torí mi ní fún ẹ lófo, ó ti yé ẹ. Bàbá bá ẹ sọ̀rọ̀.
Hello, Daddy. Please, sir, don't let me die here. Come and rescue me. Please, Daddy, give them anything they want. I beg you in the name of God.
Hello. Má béèrè bó ṣe rìn lọ́wọ́ tèmi, ó ti yẹ. Mi ò ráyè láti máa sọ story. Ṣé mo wà nú àwọn tó máa kọ story ni? Ẹ̀hẹ́, ibi tí wàá lọ gangan kí n mú ẹ débẹ̀ gangan de wípé tó o bá ti gbé ₦10 million wá, a máa fi ọmọ ẹ sílẹ̀ fún ẹ.
Àwọn people yẹn ti pè daddy. Ó dẹ̀ real.
Irọ́ ni.
It's real, Mom.
Ibo ni daddy ẹ wà?
Wọ́n máa wà ní room mọ́.
Àánú ẹ̀ ṣe mi, tèmi ṣọlọ́run ọba. Ó dá pé eré ni bàbá ẹ̀ wò bóyá ṣe bí bàbá mi. Náà kò sí fault lọ́wọ́ bàbá ẹ̀ náà. Tó bá ti tẹ̀ sí ẹ lára, tá ti gé ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ nísìn, tá ti kó gbogbo property ẹ̀, tá ti kó sínú nylon bag nísìn. Ẹ̀ bóyá ara bàbá ẹ̀ á ti balẹ̀ gbà tó bá ti ró òkú ẹ̀ wájú ilé ẹ̀.
Èyí ló pé 4 days tá a ti bèrè owó ransom lọ bàbá ẹ̀. Just ₦10 million. Ààrẹ jẹ́ ààrẹ ní update. Eré lóru pa ń ṣe ń bí. Kò dẹ̀ ṣeré Moscow.
Ẹ̀yin guys, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣe mọ̀ business ní kíní. Ó dẹ̀ ká máa fọpọlọ sí i. Ọdún oníjàgídíjàgan ni wá tá a máa mú Jack Daniel normal normal. Mo wò ó pé ká fún lákòókò péréte, ọjọ́ péréte díẹ̀ sí i. Ó ti yé yín, ẹ mọ̀ pọ́kàn ẹ̀ lè. Lẹ́yìn ọjọ́ 4 tàbọ̀jọ́ 3 tá a bá fún un sí yẹn, tó bá ti fail, oṣù ọ̀ ó máa kú náà ni. Tàbá dẹ̀ máa pa normal shut up, orí ẹ tí bá la ẹ̀ ń fọtí, ẹ̀jẹ̀ á dẹ̀ jáde gbogbo ara. Ah, orí ẹ̀ yí ni.
Èmi ti ń sọ fún ẹ. Àwa la a ṣe ń fún nǹkan tó ń fi oúnjẹ nǹkan tó ń ṣe bó ṣe wù lọ́gbà wa ń bẹ̀rẹ̀. Orí bóyá rí ibi tọ́kì.
Ṣe ọmọ ìyá mi, ọ̀rọ̀ kú ni mò ń sọ, ọmọ pé mi ń fọ̀rọ̀ kú ṣeré. Tá a bá máa pa ẹ̀jẹ̀ gbé yín débẹ̀ gangan, a máa pa normal normal, a máa dáná sun, àwa kó irú ẹ̀ á lọ dà sódò, ó ti yí ẹ̀, omi á gbé lọ. Òkú tán bá rí iná máa rò. Torí ló bukú ni bàbá yẹn, ó dàbẹ̀ ni pé ó máa ń jẹ òkúta, ọkàn ẹ̀ le gan, ó lè fẹ́ rókù ẹ̀. Nǹkan tá a bá ṣe nìyẹn.
Ó yìí máa jẹ́ ní ó ṣe fresh òun dán bíbà.
Yà ẹ fresh.
Orí bóyá dàbí tọ́kì. Bàbá a tó ṣí ẹ mọ̀.
Orí bóyá ń dó bí China phone.
Tí máa tó mọ̀ sára ní ìsìn.
Máa gbá ẹ bí tó ti ń mí o. Olóṣì yẹn, mo ní mi ìfẹ́ pẹ́kẹ́pẹ́kẹ́ wèrè kan. Ṣó ti ẹ̀yẹ kò ní voice mọ́ gan pẹ̀lú nǹkan títí fojú ẹ rí?
O gbọ́n ọmọdé mi sọ ni wọ́n yá mi. Wo bóyá rí ibi tọ́kì.
Ilé Olóṣì náà ni ẹ jẹ́ àfilẹ̀, ẹ má jẹ́ kí yẹn wọ̀ wá lójú.
Ìyẹn ò tí ì jẹ́.
Ilé ayé ṣe báyé ni àbáyé kọ́.
Where are you going to?
Ah, mo ń lọ gbé nǹkan táwọn ará bíi demand, mo lọ gbé fún wọn because mi ò kàn lè jókòó sílé kí n máa wò kán fi pa ọmọ ọlọ́mọ. I can't.
But Dad, I'm scared.
Scared too, but kò pay mi kí n jókòó sílé, wọ́n lè pọ̀ ọmọ yẹn. I can't stand it.
Ẹ wo Ọlọ́run lè jẹ́.
Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣọ̀mù. Ẹlẹ́dàá mi ò ní ṣe, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Orí mi ò ní gbàgbọ́.
Ìbárí báyé ṣe dà o. Yẹ́rì báyé ṣe dà èèyàn mi o.
Kí ló dé tẹ̀ jáde kúrò nílé látànà?
Ẹ̀rù ń bà mí ni. Níṣe ló dàbí ẹni pé mò ń rí faces àwọn people yẹn tí mo bá jáde.
Síbẹ̀síbẹ̀ ẹ ní ìdá ti déjú mọ́nú ilé náà. A máa ní rí wàhálà o. I think you need help, sis. But ṣé ẹ̀yin ta fẹ́ help náà lẹ tún déjú mọ́nú ilé? It won't help you.
I'm scared.
It is not the end of the world, okay? Àbí ṣé kí daddy gba security fún yín ni?
I don't even know.
Sis, you need to know. Ẹ rántí pé máa tó resume ibi iṣẹ́.
Mm? At this point, I'm not interested in anything. Ó yẹ kí ìwọ náà lọ ṣe. Mi ò fẹ́ ṣe anything. I'm just scared.
Sis, sis, please, you need to go, okay? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wọnú bathroom sí kẹ́ lọ shower. Èmi máa bá yín wá aṣọ tí ẹ lè wọ̀ jáde ńsìn, okay? Let me just take you out.
Okay. Sorry. Let me freshen up.
Alright, don't stay long. Màá bá yín wá aṣọ tí ẹ máa lè wọ̀ lọ sí. Good. Now. This. No. Sister mi, ẹ ṣe kíá o.
Báàgì tẹ́ fi gbé owó lọ fún àwọn kidnappers kan ní.
Ó ní, ó ní. Ó ní o.
Unbelievable.
Ó ní o.
Ẹ jọ̀ọ́, báwo ló ṣe wá dénú yàrá Bùkọ́lá?
I don't know. Confused.
Ẹ gbà mí, kí ló ń ṣẹlẹ̀ báyìí sọ̀rọ̀ náà?
Confused.
Ẹlẹ́dàá mi máa ṣàánú mi, kí ló ń ṣẹlẹ̀ sọ́mọ yìí nítorí Ọlọ́run?
Confused too. I don't know.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká tún da ọ̀rọ̀ yìí wò lọ́nà mi o.
Okay.
Because tí n bá ń wo àwọn kinní tí mo bá ń rò ó ń ṣe mí ní kàyéfì o. Ṣé kò ń ṣe pé bóyá àwọn kan ni wọ́n ń lo àwọ̀ Bùkọ́lá láti máa ṣe gbogbo iṣẹ́ yìí? Because ọmọ mi ò rí báyìí kó tó di kó travel.
Mom, èmi gan ò gbàgbọ́ pé wọ́n lè ṣe this kind of thing. But pẹ̀lú nǹkan tèmi wò wájú mi. Ó dà pé I'm starting to believe she has been doing all this shit.
Ẹ bẹ̀tẹ̀ ẹ gbọ́, ọmọ yìí ò tí ì jáde nínú ilé yìí rárá lé ní.
Dad, who told you so? Wọ́n jáde lánàá náà. In fact, tẹ̀ríntẹ̀rín ni wọ́n fi wọlé. Èmi ò tiẹ̀ mọ̀ pé bóyá wọ́n tiẹ̀ lọ gbé báàgì inú mọ́tò nìkan sílẹ̀ ti ṣú.
Ṣé pé Bùkọ́lá padà jáde lálẹ́ àná?
Yes, she did.
Mi ì gbàgbọ́. Mi ì gbà gbogbo kíní ìgbọ́ rárá. Mi ì gbàgbọ́. Ah, èmi ò gbàgbọ́ o.
Tẹ́ ẹ bá believe mom, bóyá kẹ́ pè wọ́n fúnra yín kẹ́ béèrè lọ́wọ́ wọn.
Lọ́pẹ́ wá. Lọ́pẹ́ wá. Ìwọ gan ni kó lọ́pẹ́ wá.
Báwo àbí àti ẹ̀gbọ́n gbogbo àwọn eléyìí tó ń ṣe kiri nínú ilé tó ṣe.
Kò
Báwo ló ṣe máa ṣe àdúrú nǹkan tó tó yìí?
àní kò fi ibi kankan yé mi mọ́. Kò fi ibi kankan yé mi mọ́. Bukola, yẹ báàgì yẹn wò, kí ló wà nù ẹ̀?
Owó ló wà náà.
Good. Bukola, ìwọ àti àwọn kidnappers ẹ pàdé àpò pọ̀. Kán kidnap ẹ, kán wá gba ransom lọ́wọ́ èmi. Ìwọ, kí ni nǹkan tí ìwọ ọmọ yìí need tó béèrè lọ́wọ́ mi tàbí tó béèrè lọ́wọ́ ìyá ẹ̀ tí a fún ẹ? Why? Do you have to go to that extent? Do you?
Daddy, I don't get what you're saying. Nǹkan tẹ́ ń sọ.
Nǹkan tó sọ wọn ni òye ẹ. Bùkọ́lá! Ẹ gbà mí kẹ́ ẹ. Ẹ gbà mí, ẹ gbà mí. Kí ló ṣẹlẹ̀ sí ẹ? No, kí ló gbọnú ẹ lọ? Ìgbà wo ló dàbọ̀ ìtọ́jú Ọlọ́run? Ọmọ ìmọ̀ sọ wá di wèrè sínú ilé mi. Wọ́n dẹ̀ máa sọ, wọ́n máa sọ, wọ́n dẹ̀ máa pretend. You be bold enough to come out láti máa deny ẹ̀. Wọ́n máa pretend. Èèyàn tó bá wù ẹ́ pẹ̀lú ojú ẹ bó ṣe tutù tó look innocent yìí, wọ́n máa rò bí ẹni pé rán ọ, o ò lè jẹ́ kọ́kọ́ tán. Láì mọ̀ pé bójú ẹ ṣe tutù tó yìí, bẹ́ẹ̀ nínú ẹ burú sí, ọ̀rọ̀ ọdún ẹ ó ju tẹ̀jọ̀ lọ. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ sí ẹ, Débùkọ́lá? No, kí ló dé tó kàn fẹ́ tó wò tuntun tó dẹ̀ jẹ́ kéèyàn àti bàbá ẹ̀ tó dẹ̀ fẹ́ máa bà wá nú jẹ́ lójoojúmọ́ ayé tó kọ̀ dísáìdì pé ó kẹ́ ọ ẹ̀yin méjì yó, mi ò fẹ́ yín fúnra ẹ mọ́ láyé yo, mi ò fẹ́ yín fáyà mọ́, ìbànújẹ́ ni sáá ní gbogbo ọjọ́. Kí là ṣe fún ẹ? Tó kí là ṣe fún ẹ? Báàgì yìí kọ́ ni wọ́n fi gbowó lọ fáwọn kidnappers tó kidnap.
Òní.
Àwọn tó sọ pé àwọn kidnap ẹ, ṣé báàgì yìí kọ́ ni wọ́n fi gbowó lọ fún wọn?
Òní.
Báàgì yìí kan náà ó la bá nínú yàrá ẹ. Báwo ló ṣe kúrò ní ọ̀dọ̀ àwọn kidnappers? Báwo ló ṣe wọnú yàrá ẹ? Àti pé owó tí wọ́n gbé lọ ó kún jù báyìí lọ. Báyìí owó yẹn ti reduce. Definitely àwọn yẹn wọ́n ti mú ṣíà tí wọ́n kúrò bẹ́ẹ̀ àbí? Ṣíà tọ̀dọ̀ tiẹ̀ òun ló gbé wálé. Owó ìwọ ó lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn kidnappers láti gba owó lọ́wọ́ èmi àti bàbá ẹ̀, Débùkọ́lá.
Mommy, mi ò mọ bí báàgì yìí ṣe dénú ilé. Mi ò mọ pé owó wà ní. I don't know anything about this bag. Please believe me. Daddy.
Sister mi, don't even go there. You know this is not the first time. This is not the second time. And this one is so glaring. What has come over you? What is wrong with you? Like, I'm so tired. I'm fed up.
Ṣé o rí ilé ayé ẹ̀? No, ṣé wọ́n ti rí ilé ayé ẹ̀ ń sìn tó sọ ara ẹ̀ di ọ̀tá everybody nínú ilé? Why? Bukola, you were not like this before you traveled. What changed you? What changed you? Now, this is my decision. Òun láti provide àwọn kidnappers yẹn. Otherwise, ìwọ náà máa wà detained. Excuse me.
Daddy, I'm innocent. I'm innocent. Mommy.
Wá wá. Bukola.
Yes, Mommy.
Ọkọ mi. Ó ṣàmọ̀ pé mi nìyẹn. Ṣé o ní ìyá mi níbi kankan? Olókè mi lẹ́yìn ọ̀run.
Mommy.
Ṣé ìgbà tí o travel out, wọ́n fi ìyá mi hàn ẹ́ lọ? Èèyàn kan introduce ìyá mi pé ìyá ẹ̀ gangan lélẹ̀, pé ìyá ẹ̀ tó wà Nàìjíríà rẹ̀ kò ṣe yẹn. Bukola, èmi ni mo dẹ̀jẹ̀ sí ẹ lórí.
I know, Mommy.
Ọkọ mi, ó jẹ́wọ́ fún mi, kí ló ń ṣẹlẹ̀? Kí ló fẹ́ kọ́kọ́? You want money? Should I send ₦5 million to you? ₦5 million, I can send it to you. Ẹ bá wa ní jẹ́ mọ́.
Mommy, I know nothing about this money. Mommy, mi mọ̀ kankan pa wọ́n yìí.
Adániwáyé, irú kí lè yí o? Kò yẹ nìkan mọ́ mi náà. Irú kí lè yí o?
Nǹkan tó bá fẹ́ máa.
Adániwáyé o, irú kí lè yí o?
Sister mi, where are you going to?
Oh, mo fẹ́ sáré jáde kí n rí àwọn ọ̀rẹ́ mi.
Ṣé wà ní jẹun ni?
No, don't worry.
No, you have to eat. Mo ti wà ní kitchen láti àtàárọ̀. I was busy preparing your favorite. Ẹ wá sọ pé ẹ ní jẹun. You have to eat. Jẹ bó tiẹ̀ jẹ two spoons, please. It's very important.
Okay, your wish is my command. Whatever.
Come and eat. Hey, princess.
Ṣé ọ̀nà máa jẹ?
Ah, mi ò jẹ jàre, sister mi.
Oh, why not? Ìwọ náà máa jẹ nìyẹn.
No, I'm full. I can't eat, sis.
Why?
Mo ti yó. Ah, tí bá sọ pé kí n jẹ anything báyìí máa throw up ni. And you don't want me to.
Oh, all this for me?
Yes, sister.
Ìgbádùn mo wà ọ́. Okay.
So you'll have to eat it all up, so you understand?
I might not be Able to finish everything though, but
Okay, no problem. Just eat something. It's very important, sis.
Yes, baby. Okay. Ooh.
You like it?
Yeah.
Oh, my sister likes what she sees. Say something.
Wow. Between you and Mom, I think I'm going to give you a 90.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n ló wà lọ́sítítù.
Hospital bíi báwo? Kí ló ṣe wọ́n?
Kò ibi kò sí èmi mi tiẹ̀ ráyè béèrè lọ́wọ́ wọn. Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà kọ̀ déédéé pè mí sí pé kí n máa bọ̀, kí n máa bọ̀, kí wọ́n ti rush ẹ̀ lọ sí hospital.
Ó kí ẹ máa lọ. Ẹ wá dúró dè mí, ẹ ká jọ máa lọ. Doctor, how is my sister doing? And what really happened to her?
Ká ṣáà máa dúpẹ́ pé wọ́n tètè gbé wá síbí báyìí ni. Torí tí wọn ò bá tètè gbé wá, nǹkan táwọn ikọ̀ ni àbá máa wí o. Kí Ọlọ́run ṣàṣàánú wa ni. Torí tí poison tó jẹ yẹn tó bá fi lè pẹ́ ní ara ẹ̀ jù, nǹkan mi làbá máa sọ.
What? Poison?
Poison? Ibo ló ti wá rí poison tiẹ̀ jẹ?
Àwọn ò lè mọ̀ yẹn. Àmọ́ àyẹ̀wò tá a ṣe ó fi yé wa pé poison wà nínú oúnjẹ tó jẹ.
Oúnjẹ?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ gbà mí kẹ́. Oúnjẹ kan náà ni gbogbo wa jẹ kó tó kúrò lé. Kódà àbúrò ẹ̀ tó dáná gan lélẹ̀, nǹkan kò dẹ̀ ṣe gbogbo wa.
Mọ́mì, ó dẹ̀ lè jẹ́ pé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wọn tó lọ yẹn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lọ ti jẹ poison ní nǹkan.
Well, ẹ máa lọ máa sọ̀rọ̀ tẹ́ bá délé.
Ah, orí mi o.
Àmọ̀ràn tèmi ni wípé ẹ ní láti watch gbogbo movement ẹ̀. Torí ẹni tó lè fi poison sínú oúnjẹ tó bá rí i pé kò work, ó lè gbọ̀nà mi o.
Adániwáyé irú kílè yìí o kò yẹ nìkan mọ́.
Ọlọ́run ló fẹ́ mi náà ṣe.
It's not my fault. Gbogbo nǹkan tó dẹ̀ là sílẹ̀ fún mi náà ni mo ṣe. Mi ò kọ́ mọ̀, like I don't know, mo mọ bó ṣe get to know pé nǹkan tí mò ń plan nìyẹn.
Tí ọ̀nà gbọ́n nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀, tó ń gbọ́rọ̀ ara tó ń gbọ́rọ̀ àdàdà tó ń sọ lẹ́nu, nǹkan tẹ́mi plan fún ẹ ló ṣe. Ok, tí mo bá la ọ̀nà fún ẹ pé ibi ìbàyìí ló yẹ kó gbà ó, má gbà bí ìbàyìí. Tó bá wá padà ní fuck up níbẹ̀, ta ló yẹ kó kọ́kọ́ pè? Am I not supposed to be the first person you call? Did you call me? No. Mo dẹ̀ mú ẹ dáadáa, Jọkẹ́. I know you. Mo mọ̀ pàrẹ̀ ò balẹ̀. Ó possible kó jẹ́ pé ibi tó ti bá àwọn pípì yẹn sọ̀rọ̀ ni mo sí ẹ ti gbọ́. Kí ló wá ń sọ náà?
Babe, kí la máa wá ṣe báyìí? Èmi ò lè lajú mi sílẹ̀ kí girl yẹn kó wá take over gbogbo sweat mi. Like, ṣé òun nìkan lọmọ ni? Ṣé àwọn náà kọ́ lọ bí èmi náà ni? Bóyá lọ school náà ni mo ṣe lọ school, ṣé ó ṣe wá jẹ́ òun nìkan ló fẹ́ kó gbogbo ẹ̀ fún? Ṣé wọ́n sọ fún wọn pé mi ò lè manage company ni? Like, I'm not understanding.
Ìwọ náà ṣe gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kò ń sọ̀rọ̀ pé ó lọ school àbó lọ school o. Kò ń sọ̀rọ̀ pé bóyá àwọn nìkan ló bí àbáwọn kan nìkan kọ́ ló bí o. Ṣòro ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti le jù báyẹn lọ o. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, sùúrù la máa fi ṣe o. And patience is a virtue. A dẹ̀ ní ìdàtí ní patience yìí because tá a bá fi wàdùwàdù rédà lórí kọ, ó máa padà gé wa lọ́wọ́ ni. Èmi ò dẹ̀ rẹ́tí àdìgẹ́ ẹ̀ yẹn. Ah.
Máyọ̀wá, ẹni sùúrù tó bá fẹ́ ni mo máa fún ẹ, but please tètè ṣe. Ó mọ nǹkan tójú mi rí, má jẹ́ kí n ṣe lásán jọ. Mo mind tó bá jẹ́ pé o fẹ́ yanjú ẹ̀ kúrò lórí ilẹ̀ ayé ni. I don't mind. I don't mind.
Ó fẹ́ pa ẹ̀gbọ́n ẹ̀.
Babe, tó bá ti jẹ́ pé nǹkan tó máa fún mi ní peace of mind nìyẹn, at this point, I don't care. Like, I really do not care, babe. Please. I don't.
Hey, Joke.
Good afternoon, sir.
Good afternoon. You're welcome. Yeah, sit down. Sit down.
Thank you, sir.
Just excuse me 1 minute.
All right.
Yeah.
Yeah. Báwo ni?
I'm fine, thank you, sir.
Have some drink.
Go. Thank you. Thank you, sir.
You're welcome. Jọkẹ́, àlejò ńlá ni mo gbà léni o.
Thanks a lot, sir. Ojú tó rẹ̀yìn náà gbó.
Má dá mi lóhùn jàre, ó ṣàmọ̀rọ̀ ṣẹ wa. A ò kí ń gbébì kan, so that's why.
No problem. Gbogbo ẹ̀ náà ni ẹ̀gbọ́n mi máa ń ṣàlàyé fún wa nílé. Ẹ má jẹ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ sister mi ló gbé mi wá rí yín o. 'Cause gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé wa kò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́ báyìí.
Bí ti báwo?
Kò really yé mi náà bí mo ṣe fẹ́ explain fún yín. 'Cause ó ti ń jọ pé sister mi ti fẹ́ máa mú olè mọ́ nǹkan tó ń ṣe wọn o. You don't get bí ká gbówó pamọ́ sílé ká wá tì. There was this particular day tí daddy gbé owó lé sister mi lọ́wọ́ pé help me keep this money. Labádẹ̀ wòwó tì nulẹ̀. Nǹkan tó wá burú jáì ni pé ṣé rántí kidnap ẹ̀gbọ́n mi gbà yẹn?
Yeah.
Could you believe pé àwọn fúnra wọn wà lára àwọn tí orchestrate àti kidnap ara wọn?
Wait, wait. O mean same kidnap issue ń gbà yẹn tó jẹ́ kí everybody máa sáré káàkiri?
I'm not understanding too.
Oh.
Ṣé rí nǹkan tó tiẹ̀ jẹ́ kí n wá bá yín ní pé kò lè burú burú títí kó má kú ẹnìkan mọ́ ni. Mo dẹ̀ rí pé ẹ̀yin nìkan náà lè dẹ̀ wà in the position láti just call her and talk to her. So anything tẹ́ bá feel pé ẹ lè bá wa ṣe concerning that, please do it.
Huh? Now, I think this is making sense to me.
What is making sense to you?
Má worry ní tiẹ̀, má worry.
Okay, no problem.
Mo assure ẹ pé màá bá a sọ̀rọ̀, ṣùgbọ́n.
Thank you very much. I really appreciate that.
Màá bá a sọ̀rọ̀.
Thank you.
Hey, baby. Jimmy. Ah, ó ti.
Hey, hey. Tell me, what are you looking for in my house?
Jimmy, èmi àti ẹ sọ̀rọ̀ lánàá. Don't forget that. Why are you acting like this?
Hey, Hey, àná nìyẹn o. Nǹkan ti yàtọ̀ báyìí. Dúró ná, nígbà tó pè mí, ṣé mo gbé call ẹ ni? So kí ló wá fún ẹ ní guts láti máa bọ̀ wá sílé mi nígbà tí mi ò pick call ẹ?
Ah, Jimmy, ṣó why mi ni? Nǹkan tó ń sọ ò yé mi now. I'm quite confused here.
Má pretend rárá. Ṣó gbàgbé gold chain mi tí mò ń wá for almost a month? Kí wà àti sister tó padà wá sọ fún mi pé ẹ rí nínú ilé yín tí mi ò tiẹ̀ mọ̀ kó tí ń fẹ́ wọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Aṣọ lè ní ẹ.
What? Jimmy, are you for real? Èmi kọ́ ni mo mú gold chain ẹ now. Why are you accusing me of such? Oh, okay, now I get it. Òun act for me. Ó fẹ́ wo bí mo ṣe máa react, but it's okay, it's fine. Jẹ́ ká wọlé lọ.
Tó bá kọjá bẹ́ẹ̀, dúró dè mí sórí tí n bá máa fi mọ̀ ẹ́ lánàá bolẹ̀, wàá mọ̀ pé mo heart mo bọ̀.
Jimmy!
Dúró dè mí.
Ṣé o wine? Are you serious? Jimmy? Ha, Ọlọ́run mi o. Nà mí kẹ̀, belt with my skin color náà ṣàní.
Stone, kí ni ìtumọ̀ nonsense tí wà táwọn boys ẹ̀ ń bá mi ṣe yìí? Èèyàn lásán ni mo sọ pé kẹ́ bá mi. Èèyàn lásán ni mo sọ pé kẹ́ bá mi pa tẹ́ẹ̀rí pa ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ ilé mi ni. You know what? Mi ò tẹ̀ fẹ́ gbọ́ anything from your mouth again, okay? Ọ̀gá jádànù kó lórí fóònù mi jàre. Stupid person. Can you imagine? Can you imagine? Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Kí ni mo tún lè ṣe o? Reboot, reboot, reboot. Jọkẹ́, you're not dull.
Ṣé pé ọmọ ìlú wa nídìí ọ̀rọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n ẹ̀? Ẹ bẹ́ẹ̀ tí ẹ wá náà, kí ló fẹ́ fà?
Kàyéfì ńlá lélẹ̀. Kàyéfì ńlá lélẹ̀ yìí. Ẹ ọmọ ìyá ọmọ bàbá.
Àbí?
Ṣé ó fi sọ̀rọ̀ àwọn ọ̀dọ́mọ ìyá òsà ni? Ara dẹ̀ ń fún mi náà. Ara ń fún mi, àmọ́ etí wo ló ń báyọ̀ gbọ́ pé yàn ń rorò kúrò sọ́mọ ẹ̀?
Okay.
Ah!
Mo ti mọ nǹkan tá a máa ṣe. Ọ̀rẹ́ mi ASP ni màá fà lé lọ́wọ́.
Ẹ́?
That is the only way out.
Ọlọ́pàá.
Ó mọ Fẹ́mi náà, òun ló máa take care ẹ̀, wọ́n máa wò ó tiẹ̀. Wàrí ó máa handle ẹ̀.
Ah, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Why?
Gbogbo ọ̀rọ̀ tí ọlọ́pàá bá ti lọ́wọ́ sí, gbogbo kí ní tó máa dojú rú ni.
Bí eléyìí kọ́, wàá rí kó máa yanjú ẹ̀. Ìwọ máa wò ó sìn, ó máa gbogbo ẹ̀ ló máa lójútùú.
Ẹni tó bá yẹ kó wá sọ.
Hello, Fẹ́mi. Fẹ́mi, kò yé mi o. Bí mo ṣe rí nìyẹn o. In fact, tí ò bá jẹ́ pé ìyá ẹ̀ ó discover tó discover ni, bàbá máa mọ anything. Meanwhile, ẹ̀gbọ́n ẹ̀ yìí, kí nǹkan kékeré tó ṣe, àbúrò yìí la máa bá lẹ́gbẹ̀ẹ́ tó ń console ẹ̀, táwọn máa rí tó máa dì mọ́ tipẹ́tipẹ́tipẹ́, so èyí ò lè fura rárá. Táwa gan tá a bá fẹ́ bá a sọ̀rọ̀ nígbà míì, tàbí tí òun gangan tó bá fẹ́ rí wa, tàbí tí a fẹ́ rí tó yẹ pé communication gap bá wà, àbúrò ẹ̀ yìí ló máa ń wà in between us. Ẹ kí ló wá fẹ́ fà á?
Mr. Fẹ́mi, ìrànlọ́wọ́ yín la nílò lọ́pọ̀lọpọ̀.
Please.
Ẹ ṣàánú mi.
Please.
Tó bá sọ wípé gbogbo ọ̀rọ̀ yìí kò tójú sú mi, irọ́ ni mo pa. Èèyàn kan gbọ́dọ̀ sọ wípé ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ ó ti sú mi gẹ́gẹ́ bí abiyamọ. Nítorí ọ̀rọ̀ yìí wá dàbí egun ọ̀tẹ̀. Bá ṣe ń fà kan, nínú ìlú jáde. Ọ̀rọ̀ tiẹ̀ la ṣì ń jẹ lẹ́nu lọ́wọ́ tá à ti jẹ tán. Kí tàbúrò ẹ̀ kó tó wá yọjú. Tó bá sọ fún mi, kódà kan kó jẹ́ aláàfáà ló sọ fún mi, àbí pásítọ̀, wípé àbúrò Bùkọ́lá ló wà nídìí gbogbo ìwà àbàjẹ́ tí Bùkọ́lá ń hù látijọ́ ìrìnnà rẹ̀, máa jiyàn pátápátá. Ẹ ṣáà bá mi, ẹ bá mi wá nǹkan tí ẹ máa ṣe sí i. Àtìgbà tóun tiẹ̀ tó ti wá mọ̀ wípé àbúrò òun gangan ló wà nídìí ọ̀rọ̀ òun tó ń ṣe òun látijọ́ yìí, kò dákẹ́ ẹkún, ìṣe ló ń wẹ̀kún mọ́. Lẹ́ni tó jẹ́ pé ó dẹ̀ ṣe ń bọ́ nínú trauma àtàwọn tó fẹ́ pa ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ò ju méjì náà lọ́wọ́ mi.
Àbí?
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n fojú sunkún kankan nínú wọn. Security la fẹ́ jọ, ẹ ràn wá lọ́wọ́.
It is well. Ọmọ yẹn ń kọ́ tiẹ̀.
Ah, òun máa ti jáde. Òun ti jáde ní tiẹ̀, kò ń gbélé. Tó bá dẹ̀ ṣe lọ bẹ́ẹ̀ yẹn, ó dòru pátápátá kó tó wọlé. Bẹ́ẹ̀ tí àwa ò gbọdọ̀ fi iná sórí lè sùn.
Ìyẹn ò tiẹ̀ ń ṣe problem. Nǹkan tí a ní láti ṣe ni pé ká assign security sí vicinity. Then nǹkan tí ẹ máa bá mi ṣe ni pé tí anybody bá fẹ́ wọlé, tí wọ́n bá fẹ́ jáde níbà, ẹ má hesitate láti jẹ́ kí n gbọ́. Kó lè enhance plans wa náà. That is very, very important.
Ẹ ṣó ti ẹ rí Fẹ́mi, kì í ṣe pé mò ń kọ́ ẹ níṣẹ́ o, but I am thinking that kí àwọn ọlọ́pàá kọ́kọ́ wà at alert ni, kọ́ má tí dúró sí vicinity, otherwise àfúrà. Àbí kí ló feel?
Yeah, no problem. Bukola, ìwọ má kó ọkàn rẹ sókè ṣùgbọ́n. Hmm? It's gonna be fine.
Thank you. Thank you very much.
Ọmọ ènìyàn bùṣe gàdá, wọ́n fara pamọ́ sínú
Ṣé pé tó bá ti da aago 5 báyìí, kí kọ́lọ́wọ́n gbẹ̀mí ẹ̀mí ló. Ẹ ta ló wà mẹ́? Ẹ Yusuf.
Bó pẹ́ bóyá òkùnkùn wá
Ah, ah, ta ni ń wò yìí? Jọkẹ́ jọkẹ́. Àjọkọ bí ẹni àjọkẹ́. Àjọkẹ́ rèé. Ah, láti jọ yìí. Ọjọ́ mẹ́ta. Where have you been? Where have you heading to? Where have you bouncing to? Gbogbo ilé ló ti ní ìṣẹ́. Ìyá ti ṣàfẹ́rí ẹ̀, bàbá ṣàfẹ́rí ẹ̀, èmi ṣàfẹ́rí ẹ̀, gateman ṣàfẹ́rí ẹ̀, ọmọ ọ̀dọ́ ṣàfẹ́rí ẹ̀. I'm talking to you. Ṣé kéèyàn bá yẹn sọ̀rọ̀ kéèyàn má tún ní response ní ẹ?
Jọkẹ́, how are you? Where have you been? Wo, gbogbo wa nínú ilé àti miss, including, see, I've really missed you. Okay, fine. Let's forget all that has happened. Mo ti dáríjì ẹ́. Mo mọ̀ pé iṣẹ́ èṣù ni. Èṣù ti gbọ́, má bínú. Ẹ jẹ́ ká lọ sínú ilé.
Iṣẹ́ èṣù ní kíni? Did I just hear you say you missed me?
Yes, I've missed you.
Plus, you even called me your darling sister.
Of course you are.
Are you for serious? Darling sister tiẹ̀ tó fi sílẹ̀ sí Nàìjíríà tó travel abroad. Tó wá dé tó wá feel pé báwo ló ṣe lè compensate your darling sister. Tó wá wò pé yẹ kó dé kó jókòó lé gbogbo nǹkan tí èmi ti làágùn fún.
You know what I went through with our parents? Ṣé mo kọ́ tí ojú mi rí tí mo fi bá business yìí débi tó dé yìí? Tó wá dé, tó wá ṣe bí princess lé everything tẹ́mi ti strive fún. Are you for serious?
Joke, what are you talking about? Nǹkan tí mo sọ yìí ò yé.
Will you keep quiet?
What?
Yes, keep quiet.
Keep quiet?
Yes, sis. I mean the business, the farm, our father's company, the houses. You know what? Mo mọ̀ pé o ti mú love táwọn parents wa tó ní sí àwa méjèèjì, o ti dákó gbogbo ẹ̀. But I've learned to live with that actually. But you see this farm, the company and the businesses, I won't let you take that. For real, I will never sit and let you take that away from me.
Okay, I don't want to take it. I don't want to take it. I don't need it. This can turn you into a monster. It can turn you. See, you can have everything. Tó bá jẹ́ business daddy, tó bá jẹ́ company, tó bá jẹ́ eléyìí ló fẹ́, tó bá kò sí kan tó bá fẹ́, tó bá fẹ́ mi, tó bá jẹ́ mi gan ló fẹ́, you can have everything.
I can have everything.
Yes, I'm not dragging with you.
Including you?
Yes. I'm not dragging with you. See, I love you. See, I don't want us to be like this. I don't want us to drift apart, please. Everything is going to be all right. I assure you of that.
We'll work this out. Are you for serious? We'll work this out.
Sister mi, help me! Ojú kòkòrò, ojú kòkòrò, ojú kòkòrò máa rẹ̀ oh, what a greediness, oh, ojú kòkòrò, ojú kòkòrò.
Mommy, you look so gorgeous today.
Thank you.
So, mommy ẹnìkan lórí.
Dad, you cute too, you know, right?
Ṣáà máa tan daddy ẹ. Ó dáa, mo ti gbọ́ o.
Father. Mom.
My baby.
Hey, Mom, Dad. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mo ti parí school and results mi wà okay. So what do you suggest I do for now?
Kí ló tún kù tó máa ṣe ju pé kó bọ́ síta kó wáṣẹ́ lọ? Gbogbo àwọn ẹgbẹ́ tó ń graduate, tó ń serve, iṣẹ́ ló kù tó ń wá káàkiri.
Dad, ẹ lè wá influential tó yìí kí n tún bọ́ sí ìta ní Nàìjíríà kí n tún máa wáṣẹ́ kiri now.
Ah, baby girl. Nǹkan tí daddy ẹ fẹ́, òun ni wọ́n ti sọ yẹn. Wọ́n ní kó bọ́ síta, kó wáṣẹ́. Àbí ìgbà tó dẹ̀ ti ṣe tán sìn, ṣò wá fẹ́ máa rìnrìn kúrìn kiri ni?
No, mommy, ẹ mọ̀, torí ẹ̀ ni mi ò ṣe tẹ̀lé sister mi travel out ìgbà tó ń lọ, 'cause mo believe pé tí bá ti parí school báyìí, kémi kàn take over company ni.
Take over?
Yes, Daddy.
Take over company? Jọkẹ́, yọ̀rọ̀. Báwo ló ṣe máa ronú bẹ́ẹ̀? Company wo ló fẹ́ take over bẹ́ẹ̀? Níwọ̀ tí mo mọ̀ dáadáa. Ah, you are not a serious child now. Gbogbo wa la mọ̀ pé onírìnkùnrin yẹn. Níwọ̀ tó máa jáde nílé tó yẹ pé tí ò bá ti di àjìn lóru, ò ní wọlé. Tó bá tún wá wọlé tó wá ti yó kọ́rin. Gbogbo ara á máa rùn fún tí á máa rùn fún sìgá. Èmi á wá lajú mi sílẹ̀, màá wá gbé odidi company tó tó yẹn. Màá níwọ̀ ni ó kàn tó máa wà ní in charge ẹ̀. No. Èmi ti ní plan tèmi tẹ́lẹ̀ o. Ẹ̀gbọ́n ẹ ló máa take over bẹ̀ yẹn. Ìjọ tí bá sọ pé mo retire, wọ́n mí kí ni ká ṣe? Ẹ̀gbọ́n ẹ á dẹ̀ take over. Me? Allow you to take over that company? Àgbà tó ń forí mi gbà pààrọ̀ náà, what are you saying?
Mom.
What? No. Why mommy? Why tó ṣe ń pe mom? Ṣó tán àbí ò tán, Déjọkẹ́? Ẹni a wí fún ọba tí ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún ọba tí ó gbà. Tó bá jẹ́ wípé ìwọ létí tó fi ń gbọ́rọ̀ ni, tó ò ya létí lápá ọmọ. Gbogbo ìgbà tí mo máa ń ké gbàjarè fún ẹ, tí mo máa ń bá ẹ sọ̀rọ̀ pé gbogbo ìwà pálapàla, gbogbo ìwà ìrìnkúrìn tó ń rìn kiri, kó tọwọ́ ọmọ ẹ baṣọ. Tó bá jẹ́ o gbọ́ sí mi lẹ́nu ni, ṣé gbogbo nǹkan tá à ń fa ṣá máa máa fà á? Tí ẹnìkan òun ló yí ẹ. Ìwọ odidi ọmọ onílé ọlọ́nà, wàá máa rìnrìn ránù kiri ìgboro, wàá jáde lọ, wàá rìn lọ bí ọ̀rọ̀.
Bí ẹni tí ò ní olùbáwí. Tó bá máa dé báyìí, ìgbà míì ó máa yó ni, tèbí tèbí ló máa wọlé. Ó jáde kó wọṣọ ọmọlúàbí jáde rí. Bí àkísà bí nǹkan nǹkan báyìí, ó lè máa rí lọ́rùn ẹ̀. Òun rèé. Look at you. No, take a good look at yourself. Wo bó ṣe rí. Ṣé ọmọlúàbí kan á máa múra bó ṣe múra ẹ̀ torí Ọlọ́run? Jọ mélòó ló kù kó fi wà ní òwò bó ṣe wà yìí? O ò ní aṣọ gidi tó lè wọ̀ sọ́rùn rí. Ó wá sọ yìí pé kó jẹ́ kó take over company. Níyẹn ìwọ náà. Kò possible o. Kò lè ṣeé ṣe. Ṣó ti gbọ́? Tó bá mọ̀ wípé o fẹ́ kí bàbá ẹ jẹ́ kó take over company wọn, ìwọ náà lọ yí wà padà. Yé rìnrìn kùnrin mọ́, yé wùwàkuwà mọ́, máa gbọ́rọ̀ sí wa lẹ́nu. Yé ṣèṣe kúṣe mọ́. Ọmọ ẹni ò bá jọ ni àbáyọ̀. Ẹ̀gbọ́n ẹ tó wà nílùú òyìnbó, ìgbàkigbà tó bá dé ló máa wá take over company. But you take over that company, baby girl, forget it. Tó bá ti ṣe tán, tó wáṣẹ́ lọ, ìrànlọ́wọ́ tá a bá dẹ̀ lè ṣe fún ẹ láti lè bẹ́ẹ̀ ríṣẹ́, á ṣe. But for you to take over that company, just forget it.
Ènìyàn la pè é. Ènìyàn. Ènìyàn lè. Ènìyàn. Ènìyàn. Ènìyàn ló wà lábẹ́ ẹ̀kú tó ń jẹ́
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀rọ pẹ́gbọ́n mi ló ń ṣe. Ìdí tí mo dẹ̀ ṣe ṣe gbogbo ẹ̀ ni mo ti ṣàlàyé fún yín yẹn. Mi ò mọ̀ pé ọ̀kánjúà ò kí ń jẹ ìfun onífun. Ìfun ara wọn ló máa ń jẹ. Ìgbà tí mo rí pé gbogbo nǹkan tí mo ṣe yẹn ò work, ló jẹ́ kí n decide láti pa sister mi. Mo wò pé tí n bá pa wọ́n, màá lè fi dá ẹ̀yin òbí wa lójú. Láì mọ̀ pé ara mi ni mo fẹ́ ṣe.
Adéjọkẹ́, níbo lo ti rí adúrú owó tó wà lọ́wọ́ ẹ̀? Kí ló dé tí gbogbo inú ẹ̀ tó kún fún kìkìdá owó láì ṣe èké?
Mummy.
O fẹ́ wò sùnsùn, o fẹ́ pa ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, nítorí ojú kòkòrò, nítorí ìmọ̀tara ẹni nìkan. Tó wá jẹ́ pé o succeed, bó o bá ṣe ti pẹ̀gbẹ́ ìdànù ní àbí? Ṣé bó o bá ṣe ti pẹ̀gbẹ́ ìdànù ní ẹ, Adéjọkẹ́?
Mummy, ẹ̀yin náà lè fà á. Ẹ̀yin lẹ fà á, Mom. You caused everything, you and Dad.
Lọ́nà o.
Ẹ̀yin lè máa ń fi sister mi kẹ́ mi. Tí n bá béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ ò ní ṣe. It's either kẹ́ jágbe mọ́ mi kẹ́ lé mi dànù. Or kẹ́ sọ fún mi pé kò tí ì sówó yẹn lọ́wọ́ yín. Ṣùgbọ́n tí sister mi bá béèrè nǹkan lọ́wọ́ yín, lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ ti máa ṣe. Bóyá tẹ́ bá kí ń ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, ká ní pé ẹ̀yin òbí mi ti gbà láti fi mí jẹ head company daddy ni. Mummy, ó ṣeé ṣe kí gbogbo èrò burúkú yìí máa wá sí mi lọ́kàn. Sister mi, I'm so sorry.
Ah, doctor. Yes, ma.
Síbẹ̀síbẹ̀, orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Ṣé rí?
Gbogbo àlàyé tó ṣe fún yín, gbogbo ẹ̀ ló ti ṣe fẹ́mi náà. Ṣé rí, Ilé ayé la ti bá kí òbí fẹ́ràn ọmọ kan jù kan lọ. Àmọ́ kò jẹ́ kí òbí fi wọ́n sí ọmọ kan bóun fẹ́ràn kan jù kan lọ o. Mm-mm. Ọlọ́run gan lòdì sí. Irú ìwà bẹ́ẹ̀ ó máa ń fa ìlara àti ẹ̀tanú. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó sọ yìí? Ó ti fi wọ́n pé ẹ mójútó rárá. Ṣé wá rí madam? Ṣe bí bẹ́ẹ̀ ṣe bí náà lẹ́bẹ̀ẹ́ gbọ̀n ẹ̀. Kí ló wá dé tẹ wá ń fi ọmọ kan kẹ́kọ̀ọ́? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣé. Bó ṣe yẹ kí abiyamọ sọ̀rọ̀ lẹ ṣe sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ tó ọmọ tó sùn sílẹ̀ yìí kò sọ òótọ́. Bó ṣe wà yẹn, greediness ló ń pa lọ. Ó greedy, kò sọ òótọ́. Àti tó sọ fún yín o, àti tó ti kà sílẹ̀ fún wa bíbá, irọ́ pátápátá ni gbogbo ẹ̀. Nǹkan tó wà nù fún ẹ gangan gan, greediness, ojú kòkòrò ló ń ṣe. For instance, nígbà tí a ti lọ sílùú òyìnbó ṣẹlẹ̀, tí a ní kí àwọn méjèèjì lọ, òun sọ pé òun ò lọ. Àwa ò mọ reason. Later la ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé torí kó lè wà nílé, kó lè jẹ́ head of the company táwa dá sílẹ̀ ló ṣe lóun ò lọ. Meanwhile, as abiyamọ tẹ̀lẹ̀ ní company, ẹ lè gbà kí irú ọmọ báyìí kókó máa head ẹ̀. Ṣé ọmọ tó ń lọ club, tó ń rìn ìhòhò, tó yẹ pé tí ò bá tí ìdòrú kò ní wọlé, lẹ máa ní kó head company? Kò sóbi tó lè ṣerú ẹ̀ náà. Meanwhile, ẹni tó ń bá rival yìí, ẹ̀gbọ́n ẹ̀ tó ń bá rival, àkọ́kọ́ náà ẹ̀gbọ́n ẹ̀ ni. Ẹlẹ́kejì ni pé ìwà wọn yàtọ̀ síra wọn gédégédégédégédé. Òun ó ní ìwà burúkú, ẹ̀gbọ́n ẹ̀ hùwà dáadáa. Ẹ lè sọ pé party yá kẹ́gbọ́n ẹ̀ múra kó lòun lọ. No, bẹ́ẹ̀ tó ń kọ́ má ti lọ. Party tó invite ẹ̀ sí gan, ó máa lọ bẹ́ẹ̀. You don't expect us as father and mother ká fi irú òun ṣe kó head company now. Ó ní tọ́ba tó yẹ ẹ̀gbọ́n bá béèrè nǹkan, a máa ń fún. Ṣé a kì í fóun? Kí ló béèrè tá a fún rí? And doctor, I'm sorry o, I may be shouting a bit. Bó ṣe ká mi lára because ó jẹ́ ọmọ tá a nífẹ̀ẹ́, tá a dẹ̀ mọ̀ pé oró tó wà nínú ẹ̀ ó ju tejò lọ. Òun ló ṣe rẹ̀. She's a bad girl.
Ìwọ náà gbọ́ nǹkan tí daddy sọ kalẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni gbogbo nǹkan tí daddy sọ yìí, ìwọ náà kò kú o. Ṣó tún lè gbèrú ojú ẹ̀ lọ sí club? Ṣó lè kó ọ̀rẹ́ mọ́? Ó ti wá ṣe é sìn. Ó ti kù wọ́n nìkan.
Doctor, ẹ ṣáàjọ, ẹ ṣàánú mi. Ṣàánú mi, ojú méjì ni, ẹ má jẹ́ ojú kan. Kí ni kó bá mi ṣe báyìí? Kí la fẹ́ ṣe torí Ọlọ́run? Ẹ má jẹ́ fojú sunkún ọmọ, ṣàánú mi.
Ẹ ní fojú sunkún ìjọba. Ó máa wà okay. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé àwọn dókítà kan ń gbìyànjú. Ọlọ́run ọba ló ń wo ẹ̀dá sàn. A máa gbìyànjú wa lórí ẹ̀. Àmọ́ a máa fly out ní o fún surgery.
Surgery?
Yes.
Ojú kòkòrò máa rè é, oh, what a greediness o. Ohun tó bá fún ẹ jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Owó tó bá ná lé ọ jẹ́ kó fùnà, fùnà, fùnà. Ibùgbé kan máa láyé jẹ́ o, ọmọ mi jọ̀wọ́ rọra ṣe o.
Okay, a big smile. Good. Change.
Get out of my house!
Just give me a chance.
Wọ́n ló rí ẹ̀ ìfọlọ́pọ̀lọ́ ẹ̀ ń lọ, kí ló ń rò?
Like him, admit it.
I don't, he's a photographer.
Ah, he's a photographer.
Yes.
O ní gut, o tún lọ sọ́dọ̀ bọ̀bọ́ yẹn. Common photographer.
Okay. What? Kí ló ṣe? Ẹ̀gbọ́n ìbílẹ̀ wa ni.
Màá wá bọ̀bọ̀ kan tí mo like tó máa fún mi lóyún. Bóyá tí n bá lóyún tán, ẹ máa keep quiet, ẹ máa jáwọ́ nínú ọ̀rọ̀ mi.
Bàbá mi, o láyà.
torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe yẹn torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Mo wá ṣọ́ọ̀pù ọ̀dọ̀ photographer yẹn ló tún lọ. Photographer abirùn yẹn, photographer tó ní sóríire, ibẹ̀ ló wà báyìí, daddy. Daddy, no.
Mo fẹ́ kó fẹ́ Láre.
Káyọ̀, kò possible, mi ò lè ṣe, mi ò lè ṣe, daddy.
Ó dẹ̀ ṣe tèmi, let me show you how much I love you. I love you. Please.
Kò ẹ̀ tí ẹ fẹ́ rí èèyàn kankan pẹ̀lú mi. Am I a baby?
Tẹ bá rí bẹ́ẹ̀ ní ẹni lára mi, tẹ bá rí àwọn ẹni lára mi, kí ló ṣẹlẹ̀?
Wá mi rí òkú.
But Daddy, Dérelé ńkọ́?
Mọ́tò tún lélẹ́yìí. Aláyé wọn wò kú ẹlẹ́lẹ́ jáde. No be this. No be the tailor na.
Wọ́n ní kíni? Èmi tó ẹ̀jẹ̀ ń kó lé, mo ìṣẹ̀lẹ̀ wá sọ́dọ̀ kúrò, mo ìṣẹ̀lẹ̀ mọ́tò.
Mi mọ̀ bóyá òkú ni, mi mọ̀ bóyá láyé ni, ẹ̀dẹ̀ ní kí n padà síbẹ̀.
Ṣe mí lóore. Ẹ ṣe mí lóore kankan, ìkàlẹ̀ ṣe fún mi.
Má yẹn torí mo ti send màálù, a lè má wà, mi fẹ́ gbọ́ yẹn o.
Dá mi lóhùn kó jẹ́ mi ní òun tèmi. Káàbọ̀. Kúrin.
Sáré. Ọ̀yá dúró bẹ́ẹ̀.
Fòkú wá láàyè lákọ́lé rẹ̀.
Ṣó ti ṣí wá sí géètì báyìí?
No, mo ti rí kiri mi ti sí géètì.
Àbá ẹ̀ dàbí à ń tẹ̀lé kálukú ẹ̀.
Sinimá titun Fòkú wà láàyè. Bíkì bàtà ìdí ayẹrí. Bẹ́ẹ̀yàn bá kú àpò ẹ̀ sàṣà nílẹ̀.
Èyí tẹ́mi ń wò yìí.
Fòkú wà láàyè. Wọ́n fara ayé wa ọ̀rọ̀ kiri.
Mo rí nípò.
Òyìn sílọ láfara.
Mo tún rí nípò alààyè.
Wọ́n fi yangan ṣàyàngàn kó lè dá yangan lára.
Igbó nílé Adẹ́tẹ̀.
Dààmú dààmú dààmú. Wọ́n rìnrìn àjò lórí omi lọ́gànjọ́. Abọ́kú sọ̀rọ̀ mú délu àwọn òkú.
Bàbá mi rè.
Ó bára rẹ̀ ń bẹ̀. Ó tún mú dáwùjọ àwọn alààyè.
Ìjà máa bá mi rè. Èmi rè.
Ó tún bára rẹ̀ ń bẹ̀.
Mo lè dì mọ́.
Ẹ wo sinimá titun Fòkú wà láàyè.
Gbogbo tó bá ṣẹlẹ̀, mo fẹ́ mọ̀.
Well done. Èmi rè. Àwọn ẹni sọ ẹ rí pé mo wà hard working, ẹnu iṣẹ́ lẹ tún bá mi, very hard working man.
Ṣé wọ́n wà rán yẹn lọ lékè àbágbó lè ṣàlàwẹ̀ ni wọ́n rán yẹn lọ pé kán fún wa lọ́mọ tí wọ́n bá wa pa bìbó sà.
Àìsàn tó tẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ tó wò gbà wọ́n lọ́mọ jẹ́ pé ọ̀gá gan náà ti rọ́ọ̀lù ẹ̀ síbẹ̀ sí báyìí. Àwọn oní 10 million wọ́n ti gbéra wọn ṣépè ní ìmọ̀ye tẹ̀yìn fi ṣe kinní báyìí.
Ó yẹ gbé wa rìnrìn àjò.
Big man, I can hear, I can talk, I can speak, I can feel.
Olúwatósìn Ayẹni Legend ló produce yẹ. Content creator and coordinator ni Ayọ̀mídé Ọ̀nàọlápọ̀. Adébáyọ̀ Piccolo ló direct yẹ. Managed by Olúwa Nice Alubarika PM. Packaged by Ìràwọ̀ Ìmọ̀lẹ̀ Kakos. Starring Níyì Johnson, Zainab Bakare, Tósìn Ayẹni Legend, Yinka Quadri, Ọ̀túnbọ̀ Majibike Lúbúlúbú Ojú Ọlọ, Túndé Usman Okele, Ayọ̀mídé Ọ̀nàọlápọ̀ Gbẹ̀bọ́lájì, Mọ̀nsúrù Ìjàyè Gbẹ̀mí, Lẹ́kàn Látúnjí, Afuwàpẹ́ Lámbébé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta pé àkọlé ẹ̀ ní Fòkú wá láàyè. Subtitled
Ohun tá a rí rí ò ní ṣẹlẹ̀ nílé ayé tá à ń bẹ.
Báyìí.
Tọ́ mélòó lọ́jọ́ bí rẹ̀ kù?
Ojúlọ́nà sinimá ńlá kan tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ẹrù wèrè làkọlé ẹ̀. Another fantastic movie produced by Olúwatósìn Ayẹni Legend. Òkú wá láàyè làkọlé eléyìí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin Mo lè ń jábọ́ bá kiri, èèyàn burúkú ni wọ́n.
Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwọn tó wò ní ẹgbàá
Mo délu àwọn òkú, mo bá ń bẹ̀.
Ẹni kọ́ lè bá láwọn òkú, èmi kọ́ mọ wọn lára, èmi kọ́ lọ kú, èmi ó ṣòkú, èmi kọ́ lọ rí bẹ̀rẹ̀ sí ọ̀bá. O ti lágídí ju ọ̀rẹ́. Lágídí ló sọ, ṣé ìgbà tó náà rí bí kò fi mú òkú, ṣé kí dákẹ́ ni, mo lẹ́mi kọ́ lọ kú, ṣé mi ìdára mi mọ ni.
Mo tún délu alàyè, mo tún bá ń bẹ̀.
Èmi nìyẹn, èmi lọ́ba lálàyé. Sẹ́ni tàbí bí òkú yẹn wèrè ẹjọ́ mi bí wèrè, òye rọ̀jò hàn hàn kò ní jẹ́ tù. Ní sùúrù tí bàbá sọ̀rọ̀.